Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 8 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí nàka àléébù báyìí sí ẹgbẹ́ ọmọ Yorùbá nílẹ̀ yìí pé àwọn gan ni wọ́n ń gbìyànjú láti da ètò ìdìbò ọdún 2023 rú. Tompolo ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ ológun orí omi tó ń torí ilẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ń ṣùgbà àwọn olè léyìí tó ń kó epo rọ̀bì nílẹ̀ yìí sílé. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìdàrúdàpọ̀ mà ti bẹ́lẹ̀ báyìí pẹ̀lú ìbẹ̀rù lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí olè kan kọ lẹ́tà ránṣẹ́ pé àwọn ń bọ̀ ní ìlú kan ní ìpínlẹ̀ náà. Àwọn agbébọn ti padà jí agùnbánirọ̀ méjì gbé báyìí ní ìpínlẹ̀ Plateau. Nínú ìròyìn aré ìdárayá, aré bọ́ọ̀lù yóò wáyé láàrin torílẹ̀-èdè Nàìjíríà tòun ti Tanzania báyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ kan nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí wípé àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá gan ló ti ń gbìyànjú báyìí láti da ètò ìdìbò ọdún 2023 rú o. Ẹgbẹ́ tí a mọ̀ sí Yorùbá Appraiser Forum, ìyẹn YAF, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fariwo léde báyìí wípé àwọn ti mọ̀ bẹ́ẹ̀ àwọn ti gbọ́ wípé àwọn ẹgbẹ́ lẹ́yìn tó ń jà fómìnira ilẹ̀ Yorùbá ló jẹ́ pé wọ́n ti ń gbìyànjú báyìí láti rí wípé ètò ìdìbò ọdún 2023 lẹ́yìn tí yóò wáyé lọ́dún tó ń bọ̀ ní kò padà ṣẹnure o. Ẹgbẹ́ náà láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún ẹgbẹ́ tí a mọ̀ sí Adésínà Animáṣàun ló fọ̀rọ̀ náà léde ní àná ní ìlú Èkó wípé àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá ló ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sẹ́yìn wípé àwọn ò ní gbà kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò wáyé lọ́dún tó ń bọ̀ o. Ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà náà wá jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn èèyàn ní láti rí wípé wọ́n lajú wọn sílẹ̀ fín báyìí lórí ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ náà nípa àwọn fẹ́ gbé o. Ó ní pé irú ìgbésẹ̀ náà ló jẹ́ pé ó ṣe wàhálà, bẹ́ẹ̀ ó ṣeé ṣe kí ó fa lọ́gbọ́lọ́gbọ́ tòun ti ìdààmú sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tompolo ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọmọ ogun orí omi tòun tilẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣùgbà àwọn tó jólè lẹ́yìn tó ń jí epo kó nílẹ̀ yìí. Ẹni tí a mọ̀ sí Government Ekpemupolo, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Tompolo, ló mà ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sáwọn ọmọ ológun orí omi tó ń torí ilẹ̀ báyìí wípé àwọn gan ló wà ń di ewùrà, wípé àwọn gan ni wọ́n wà ń bẹ̀ níbi tó yẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ṣùgbà àwọn tó jólè tí wọ́n ń jí ọ̀pá epo bù nílẹ̀ yìí o. Ó tẹ̀wájú wípé àwọn ń gbìyànjú láti rí pé àwọn ń dáàbò bo ọ̀pá epo léyìí tó ń bẹ nílẹ̀ yìí, àmọ́ àwọn ṣàkíyèsí wípé àwọn ọmọ ológun nílẹ̀ yìí gan ni wọ́n ń ṣe agbódegbà fún àwọn olè léyìí tó ń jípo bù nílẹ̀ yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Tompolo náà ní ààrẹ Muhammadu Buhari ṣì fi ọwọ́ sí ìwé wípé kó bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ ọ̀pá epo léyìí tó ń bẹ lápá gúúsù gúúsù nílẹ̀ yìí o, lẹ́yìn tẹ́ pé wọ́n ní yan yóò bẹ̀rẹ̀ sí ní máa fún ní owó tí a mọ̀ sí 50 bílíọ̀nù náírà o. Tompolo náà lẹ́yìn tó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí Movement for Emancipation of Niger Delta ló ń padà wá ń sọ̀rọ̀ o wípé àwọn ṣetán báyìí láti rí pé àwọn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tí wọ́n jẹ́ ọ̀dọ́ sí ẹnu iṣẹ́ láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídáàbòbò ọ̀pá epo ní apá gúúsù gúúsù nílẹ̀ yìí ló dúró dìgbí. Ó ní pé àwọn ọmọ ogun ibi tí àwọn tó jólè náà ti ń fọ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó ní pé bẹ́ẹ̀ bá dé orí omi léyìí tí ó ń bẹ náà gbèbí Warri sí ní apá Delta.
ló jẹ́ wípé ẹ rí àwọn ọmọ ológun níbẹ̀, àmọ́ tẹ bá dé àwọn àárín gbùngbùn kan, ẹ máa ṣàkíyèsí pé ibẹ̀ gan ni wọ́n ti ń fọ́ ọ̀pá epo ọ̀hún o. Ó ti wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ṣetán láti wípé àwọn kọlu àwọn tó ó jẹ́ olè náà. Wàhálà ti padà bẹ́lẹ̀ báyìí tòun ti ìbẹ̀rù ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí àwọn olè kan ṣàdédé kọ lẹ́tà ránṣẹ́ sí agbègbè tí a mọ̀ sí Oníbùẹja léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbo tí wọ́n sọ pé àwọn ń bọ̀ láti wá kó wọn lẹ́rù níbẹ̀ o. A gbọ́ wípé àwọn tó jẹ́ ará ìlú léyìí tó ń bẹ ní agbègbè náà lọ́mà ti pariwo síta báyìí wípé àwọn ti padà gba lẹ́tà lọ́wọ́ àwọn olè wípé wọ́n ń bọ̀ o láti wá kó àwọn nílé. Wọ́n pe lẹ́tà ọ̀hún gan ni wọ́n fọwọ́ kọ bẹ́ẹ̀ tó tún kọ lédè Yorùbá o, wípé kí àwọn tó jẹ́ àdúgbò bíi mẹ́rin péré léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní máa múra sílẹ̀ fún àwọn olè léyìí tí wọ́n sọ pé àwọn ń bọ̀ láti wá bẹ̀rẹ̀ sí ní máa wọ ilé sílé kó wọn lẹ́rù. Wọ́n ní pé àwọn ìlú náà ní a mọ̀ sí Bàbá Kékeré Àlàbí, àtúmọ̀ ibòmíì sí Ọba Adédàpọ̀ Adérẹ̀mí pẹ̀lú àwọn míì tí wọ́n fi pé mẹ́rin o. Wọ́n tẹ̀wájú pé àwọn olè náà ló wá ń gba àwọn tó wà ní ìlú náà níyànjú láti bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀ kó owó de àwọn. Ẹni tí ń ṣe baálẹ̀ fún agbègbè náà, ìyẹn Olóyè Najideen Alábí, ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé lóòótọ́ ní àwọn olè náà ni wọ́n sọ wípé káwọn ará ìlú náà ń bẹ̀rẹ̀ sí ní máa múra sílẹ̀ o. Ó pé ọ̀rọ̀ náà ló jẹ́ pé ó ṣe òun náà ní kàyéfì tó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń padà sọ fún ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá léè tó ń bẹ lágbègbè náà o. Olóyè ọ̀hún wá tẹ̀wájú wípé kí ìjọba léè tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tòun ti kọmíṣánná fọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn míì, àwọn agbébọn mà ti ṣàdédé jí àwọn agùnbánirọ̀ méjì gbé báyìí ní ìpínlẹ̀ Plateau. Ìròyìn ti léde báyìí wípé àwọn agbébọn kan ló mà ṣàdédé bọ́ta látinú igbó báyìí ní dèédé àkókò táwọn agùnbánirọ̀ méjì kan tí wọ́n lọ lójúnà kan ò ní ìpínlẹ̀ Plateau, ní jẹ́ wípé wọ́n gbìyànjú láti jí wọn gbé. Wọ́n pé lẹ́yìn tí wọ́n jí àwọn méjèèjì gbé tán ló jẹ́ pé ẹyọ kan lára wọn padà sá mọ́ wọn lọ́wọ́. Ìròyìn náà ṣàlàyé wípé àwọn tí ó jẹ́ àwọn tí àwọn méjèèjì náà ló jẹ́ wípé wọ́n gbìyànjú láti lọ ra oògùn léyìí tí wọ́n nílò láti lò ní àkókò náà ní ìlú Zomo ní ìjọba ìbílẹ̀ Mikang léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau. Àwọn tó jẹ́ ará ìlú kan, ìyẹn tí a mọ̀ sí Silas Christopher, ló padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé àwọn méjì tí wọ́n jẹ́ agùnbánirọ̀ náà ló jẹ́ pé wọ́n ń bẹ ní ìlú Zomo lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Mikang ní ìpínlẹ̀ Plateau náà o. Wọ́n pé dèdé àkókò táwọn méjèèjì ń gbìyànjú láti lọ rèé ra oògùn léyìí tí wọ́n nílò láti lò fúnra wọn ló jẹ́ pé àwọn agbésùmọ̀mí ọ̀hún jáde tí wọ́n sì pé bíi mẹ́rin níye láti inú igbó, tí wọ́n sì gbé àwọn mẹ́rẹ̀ẹ̀rin méjèèjì náà wọnú igbó lọ. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ọ̀kan lára àwọn tí ó jẹ́ àwọn tí ọ̀kan lára àwọn ọmọ náà ló padà sá mọ́ àwọn agbésùmọ̀mí lọ́wọ́. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tí a mọ̀ sí Alabo Alfred ti padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òótọ́ ni wàhálà náà ṣẹ̀, tó sì jẹ́ wípé àwọn ti padà káwọn ọlọ́pàá lọ sí agbègbè náà. Nínú ìròyìn aré ìdárayá, eré bọ́ọ̀lù ti padà báyìí sí ìlú Ìbàdàn. Àti gbọ́ báyìí wípé ikọ̀ tí a mọ̀ sí ikọ̀ ti Eagles léyìí tí ó jẹ́ ti àwọn ọkùnrin tí èyí tí ọjọ́ orí wọn ju 23 lọ ni wọn yóò máa wà kò báyìí pẹ̀lú ikọ̀ ti Tanzania o ní ọjọ́ Sátidé ní ọjọ́ 29 oṣù tí a wà yìí ọdún 2022. A gbọ́ wípé ààrẹ náà ló jẹ́ pé wọn yóò gbá báyìí ní pápá ìṣeré Lẹ́kan Salami Stadium léyìí tó ń bẹ ní Adamasingba ní ìlú Ìbàdàn. A gbọ́ wípé ààrẹ àkọ́kọ́ léyìí tí wọn yóò kọ́ gbá pẹ̀lú ikọ̀ ti Tanzania ni yóò wáyé láàrin ọjọ́ 21 àti títí di ọjọ́ 23 lóṣù tí a wà yìí lórílẹ̀‐èdè Tanzania. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì ni yóò wá máa wáyé ní orílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọjọ́ 29 o. Wọ́n pé àwọn tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá Yusuf Salisu pẹ̀lú Kennedy Boboye ni wọn yóò máa wà ńlẹ̀ láti pé àwọn ikọ̀ náà wọ́n ṣe dáadáa nípa kíkojú ti ikọ̀ Tanzania nínú ààrẹ léyìí tí wọn yóò gbá náà o. Wọ́n ní pé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, lórí pé ó ṣeé ṣe kó wà nílẹ̀ báyìí ní dèédé àkókò tó bá ń gbá bọ́ọ̀lù náà o ní pápá eré Léyìí tí ó ń bẹ ní Lẹ́kan Salami Stadium léyìí tó ń bẹ ní Adamasingba ní ìlú Ìbàdàn náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sí àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá wípé àwọn gan ni wọ́n ń gbìyànjú láti da ètò ìdìbò ọdún 2023 rú. Tòǹbòló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn tí ó jẹ́ ọmọ ológun nílẹ̀ yìí ló ń ṣùgbà àwọn olè lẹ́yìn tí wọ́n ń fọ́ ọ̀pá epo nílẹ̀ yìí. Ìlú Ọ̀ṣun ti padà wọ wàhálà báyìí tóun ti ìbẹ̀rù lẹ́yìn tí àwọn olè kọ lẹ́tà páwọn ń bọ̀ láìpẹ́. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ ti Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà ni yóò máa wà kó báyìí pẹ̀lú torílẹ̀-èdè Tanzania o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tó ń tayọ̀ pàdé, ire o.